Gbàdúrà méjì ká tó máa lọ.
We are going to render two prayer.
Lórúkọ Jésù, àdúrà wa yóò gbà.
Our prayer will be answered in Jesus' name. Amen.
Ọ̀nà ọwọ́ ọ̀tún ẹ̀ sókè.
You raise your hands, your right hand.
A kọrin yìí ní ìgbà méjì.
You sing this song two times.
Ibi tí mo gbà kọjá tógun gbà wọnú ayé mi. Bàbá gbàbẹ̀ kọjá kí o sì ṣẹ́gun fún mi. Ibi tí mo gbà kọjá
Tógun gbàbẹ̀ wọlé mi.
Bàbá gbàbẹ̀ kọjá kí o sì ṣẹ́gun fún mi. Ibi tí mo gbà kọjá tógun gbà wọnú ayé mi.
Where I pass through, That bring battle into my life.
Bàbá gbàbẹ̀ kọjá kí o sì ṣẹ́gun fún mi.
Lord, pass through there And conquer for me. Ibi tí mo gbà kọjá, tógun gbà wọnú ayé mi. Bàbá gbàbẹ̀ kọjá, kó sì ṣẹ́gun fún mi o.
Wàá porúkọ Jésù bí ẹni tó mọ̀ tó máa rẹ̀.
You call the name of Jesus like somebody that knows the name.
Yàrá ìmọ̀.
Unknown room.
Yàrá ìwọ̀.
A room that one cannot enter.
Tí mo gbà kọjá.
That I passed through.
Tí ogun gbà wọnú ayé mi.
That brought battle into my life.
Olúwa gbàbẹ̀ kọjá lónìí.
Father, pass through that place.
Kó fún mi ní ìṣẹ́gun pípé, ẹ gbàdúrà.
Father, in the name of Jesus, the unknown room that I pass through that brought battle into my life.
Ìwọ̀ Tógun gbà wọnú ayé mi.
Father, pass through that place and conquer that battle for me. A place I don't know, an unknown place that I pass through, that I walk through, that brought battle into my life. Oh Lord, pass through that place.
Tí mo gbà kọjá,
Pass through that place and conquer that battle for me. The battle that came into my life unknowingly, that came into my life as a result of where I passed through that I don't know, that brought battle into my life. Father, pass through that place and conquer the battle.
Jésù Olúwa wa.
Amen.
Ọlọ́run dẹ̀ fẹ́ ṣiṣẹ́ nínú ayé ẹnìkan báyìí.
The Lord wants to work in someone's life now.
Ẹni yẹn ò jára kún àdúrà yìí o.
The person is not adding zeal to their prayer.
Ta ni á gbé ọ fún nígbà tó wà lọ́mọdé?
Who carried you when you were a baby?
Ta ni ìyá rẹ gbé ọ fún pé kó bá
Who did your mother give you to when you were a baby? That's to take care of you.
Yàrá wo lọmọ tí a ti tẹ́ ọ sí?
Which room did you know that you were lying down when you were a baby?
Níbo la ti kádùn ògo rẹ pamọ́ sí?
Where your glory has been hidden.
Orúkọ Jésù bí ẹni tó mọ̀ túmọ̀ rẹ̀.
Call the name of Jesus as somebody that knows the name.
Olúwa!
Say, Lord, Unknown room, Unknown room that I passed through, that brought battle into my life.
Yàrá ìmọ̀. Yàrá ìwọ̀. Tí mo gbà kọjá. Tí ogun gbà wọnú ayé. Olúwa lábẹ́ kọjá.
Father, pass through that place and give me victory.
Ó fún mi ní ìṣẹ́gun gbígbé àdúrà rẹ̀ dà.
Father, in the name of Jesus, the unknown room that I have passed through that brought battle into my life.
Yàrá ìmọ̀
Father, pass through that place and conquer all the battle. Unknown battle that I am fighting, that I am going through as a result of the unknown room that I passed through. As a result of the Father, pass
Jésù Olúwa wa.
Amen.
Bá a ti wí kó rí bẹ́ẹ̀.
Amen.
Àṣẹ ọ̀run kan.
Amen.
Jésù Olúwa wa.
Amen. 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 In Jesus' name.
Kọ́kọ́rọ́ àṣírí ìfọ̀kànbalẹ̀.
The key of the secret of peace of mind
Èyí tí mo gbọ́ lábẹ́ ọ̀rọ̀ Ọlọ́run tòórọ̀ yìí.
that has been said to me on that this sermon.
Kọ́kọ́rọ́ àṣírí ìfọ̀kànbalẹ̀.
The secret of the peace of mind
Tí mo ti gbọ́ nínú ọ̀rọ̀ yìí.
that I've had under this sermon.
Mo gbà á ní orúkọ Jésù.
I collect it in the name of Jesus.
Láti òní lọ.
From today, the door of peace of mind be open unto me.
Ilẹ̀kùn ìfọ̀kànbalẹ̀. Ó ṣí fún mi báyìí ẹgbẹ́
Father, in the name of Jesus, the key of the peace of mind that I receive under this preaching, under this word this morning, let it open the door of peace of mind.
Lábẹ́ ọ̀rọ̀ yìí,
The key of peace of mind that I received this morning, that I receive under this word, let it open the door of peace of mind. Let it open the door. Let the door of peace of mind be open. In the name of Jesus, let the door of peace of mind be open unto me. In the name of Jesus.
Jésù Olúwa wa.
Amen.
Orúkọ Jésù.
Amen.
Orúkọ Jésù.
Amen.
Yahilia maya katori sindaya katori bosi. Ọlọ́run, mo gbàdúrà gẹ́gẹ́ bí ìfihàn rẹ nínú yàrá ìwọ̀ Nínú yàrá ìmọ̀
Unknown room Unknown room
tí ògo ẹni yìí há sí,
that this person glory is hidden,
tó fi ń jìyà bí aláìlọ́lọ́run.
that makes him to be suffering like someone that doesn't have wealth, that is going from battle to another battle instead of going into glory to glory.
Tó fi ń tinú ogun bọ́ sínú ogun. Dípò kó máa tinú ògo wọnú ògo. Yàrá ìmọ̀ èyí tí a gbé ògo rẹ̀ pamọ́ sí.
The unknown room that the glory has been kept.
Ẹ̀mí mímọ́ o.
Holy Spirit.
Ó yá labẹ̀ kọjá. Labẹ̀ kọjá.
Amen. Pass through.
Labẹ̀ kọjá.
Pass through.
Labẹ̀ kọjá.
Amen.
Kọjá síbẹ̀.
Amen.
Jáde.
Amen.
Jáde.
Amen.
Ògo tó há.
Amen.
Jáde.
Amen.
Jáde.
Amen.
Jáde wá.
Amen.
Yàrá ìwọ̀.
Amen.
Jáde sí.
Amen.
Iná o.
Amen.
Jáde.
Amen.
Iná gbé jáde.
Amen. Fire, bring the glory out.
A dá ògo rẹ̀ padà.
Return your glory back to you.
A dá ògo rẹ̀ padà.
Amen.
Gbogbo ogun àìbalẹ̀ ọkàn.
Every battle of peace of mind.
Àwọn tí wọ́n fira wọn ṣe ìdílé májẹ̀mú lórí
Those that use themselves as a seal of that covenant.
Iná tó pa wọ́n run báyìí.
Amen.
Ogun àìbalẹ̀ ọkàn yìí náà ṣẹ́wọ́ rẹ̀.
Amen.
Kọ́kọ́rọ́ ìfọ̀kànbalẹ̀.
The key of peace of mind.
Èlí kàdáyà kàtóríà sìndáyà kàdáyà sìndáyà. Hébérù 3.
The three Hebrews,
Wọ́n mọ àṣírí ìfọ̀kànbalẹ̀.
they know the secret of peace of mind.
Kọ́kọ́rọ́ yẹn wà lọ́wọ́ wọn.
And that key was with them.
Wọ́n ní ọba kó yí ọ.
They said the king that you should understand that we will not respond to your word.
Àwa ò ní èsì sí ọ̀rọ̀ rẹ. Ó ní ta ni ó gbà ọ́ lọ́wọ́ tí ó gbà wá lọ́wọ́ ọ̀wọ́.
He said the person that will
Ọlọ́run àti àwa ń sìn.
the God that will serve is able to save us.
Ó lè gbà wá. Bí ọba ṣe bínú tó,
As anger the king was,
Ọlọ́run pa iná ìbínú rẹ̀.
the Lord quenched the anger in him.
Bí iná ìléru ṣe gbóná tó,
How as high the fire was,
ó sọ iná di atẹ́gùn tútù.
and you turn that fire into a cool breeze.
Ọlọ́run gbàdúrà.
Pray this morning, the key of peace of mind
Kọ́kọ́rọ́ ìfọ̀kànbalẹ̀. Ètò ọlọ́fẹ́ pín lóòrọ̀ yìí.
that you want to share this morning, Lord.
Kọ́kọ́rọ́ ìfọ̀kànbalẹ̀.
The key of peace of mind that will go into a new month.
Tàbí wọnú oṣù tuntun. Kọ́kọ́rọ́ ìfọ̀kànbalẹ̀.
The key of peace of mind that will walk our journey.
Tàbí rìnrìn àjò ayé wa ní ìrọ̀rùn. Ó yẹ gbà á.
Hey, receive, receive it. Amen. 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 Amen.
Ẹ gbà á.
Amen.
Mo wọnú májẹ̀mú ọ̀rọ̀ àti àṣẹ ọ̀rọ̀.
Going to the covenant of word and authority of word.
Bíbélì sọ pé a ti fún mi ní kọ́kọ́rọ́ ìjọba ọ̀run.
The Bible says I've been given one key
Ó lóhun kan tí a bá dè láyé yìí,
that whatever I lock on this earth shall be locked on in heaven.
òun dè lọ́run ni. Ogun tí mo bá tú òun ọba mi tú.
Whatever that is losing on earth lose its soul.
Tó bá rí bẹ́ẹ̀, mú ọwọ́ rẹ bí ẹ̀kọ́ fẹ́ sílẹ̀kùn.
Hold your hand as if you want to open a door.
Kọ́kọ́rọ́ náà rèé.
Hold the key, practicalize it.
Mo ṣíwájú yín lónìí gẹ́gẹ́ bí ikọ̀ àti ìrújú Olódùmarè.
Go before you as an oracle of God.
Bí Mósè ṣe lo kọ́kọ́rọ́ náà tí òkun pínyà, tí ogun aninilára parẹ́.
As Moses used that key that day, and the ocean was separated, and the battle
Mo ṣí ilẹ̀kùn náà báyìí.
Open the door this morning.
Ilẹ̀kùn fọkànbalẹ̀ ó ṣí.
Amen.
Mo lọ ṣí.
Amen.
Ọ̀run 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 ṣí.
Amen.
Ó ṣí.
Amen.
Oore ìfọkànbalẹ̀ ó yẹ gbà á.
Amen.
Ara ò tún ní yín mọ́.
Amen.
Ìjáde kúrò bí ẹ wọnú ògo tuntun.
Amen.
Olórí olùrànlọ́wọ́ rẹ̀ wọ́n wà ó.
Amen.
Ìkólẹ̀ rẹ̀ Ọlọ́run dá padà lónìí.
Amen.
Àwọn ọmọ ló ń fi májẹ̀mú òkùnkùn gbẹ́rẹ̀ rẹ̀.
Who is using the covenant of darkness to take away your goodness?
Ogun tó dúró fún ọmọ sọ́dọ̀
The battle that said he will turn you empty.
Ogun tó lọ máa dá ọ padà sẹ́yìn.
The battle that said he will send you backward.
Lónìí iná ṣẹ́ ogun náà wọlé.
The Lord conquered the Amen.
Mo ní iná ṣẹ́ ogun náà wọlé.
Amen.
Alágbára tó fi májẹ̀mú òkùnkùn.
The powerful one that is using the covenant of darkness.
Májẹ̀mú ìmọ̀lẹ̀ pa wọ́n rẹ́.
Amen.
Ẹ lọ ṣe rere.
Amen.
Ìrìn àjò oṣù tuntun yóò pè yín.
Amen.
Yóò pè Ọlọ́run.
Amen.
Bẹ́ẹ̀ lolúwa wí.
Amen.
Kò yí padà.
Amen.
Ògo ni forúkọ Olúwa.
Hallelujah.
Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.